Al-iqtirafu ashaddu min al-adilla. Al-iqtirafu ashaddu min al-adilla. Bóun náà bá kéwú kọ́ lọ wo kọ́ ìdá yìí nínú usulul fíkì. Bí ìyá ọmọ bá ti lè jẹ́wọ́ pé ọmọ èso ọmọ ìlú, ọmọ àlè nírú wọn nínú ẹ̀sìn, kò sì lẹ́tọ̀ọ́ irú wọn máa wà nínú aṣáájú. Gbogbo ẹni tí ìbí rẹ̀ bá ti rújú, tí kìí ṣe ọmọ ìlú wa, tí kìí ṣe ara wa, tó jẹ́ pé àwọn ẹnìkan ni wọ́n pè wọ́n wá kírú wọn wá jà wá lólè. À ń bẹ bàbá wa tí í ṣe ọba ti tòní, Ọba Ghandi Ọládùnní Àfọlábí Òrùmọgẹ́gẹ́ kẹta. Wọ́n dúró gẹ́gẹ́ bí ọba tó fẹ́ ṣòótọ́ láàrin ìlú lẹ́yìn ìgbà tí òkùnkùn tó ti kùn nínú ìlú yìí, wọ́n sì ṣetán láti tan ìmọ́lẹ̀ sí i. Gbogbo ẹni tí kì í bá ti ṣara wa, gẹ́gẹ́ bí ìyá Yínúsà Tọ́lá Átù Olúṣínà bó ṣe fi ẹnu ara rẹ̀ jẹ́wọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حقا قدره ومقدار العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولا خاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Akí Ọlọ́run, àfihàn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọpẹ́ tí a dú, kí Ọlọ́run bá kọ́ ṣàgbà ní ọpẹ́ fún wa. Ìyìn tá a ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ọlọ́run bá kọ́ ṣàbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alam tara kẹfà tí a ké fún orí ìlú wa tí ń ṣe ìlú Ògbómọ̀ṣọ́, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá wa Aláyélúwà Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Bẹ̀rẹ̀ látòrí wọn tó fi wá kan gbogbo àwọn lóyè lóyè tí wọ́n wà pẹ̀lú wọn. Ìṣọ́ Ọlọ́run ọba àti ààbò Ọlọ́run ọba tó péye ni mo tọrọ fún wọn àti ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn tó bá jẹ́ olólùfẹ́ fún wọn. Àwọn tó bá ṣetán láti pa àwọn ṣetán láti gbọ́, Ọlọ́run ọba kó yí wọn ní ọkàn padà láti pé kí wọ́n jọ wá pawọ́pọ̀ láti pé ká fi ṣe dáadáa nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn tí ó bá sì jẹ́ pé wọ́n bá tún pinnu láti pé kówókówó ìlú kówókówó náà ni wọ́n bá ń lù, ìwọ Ọlọ́run, ìwọ ló mọ ọdún tó sọ súrà yìí kalẹ̀, ìwọ ló sì mọ ìtumọ̀ tó fi sọ kalẹ̀. Irú ìdájọ́ tó ṣe fún súrà yìí níjọ́ náà, wọ́n ṣe fún gbogbo àwọn ọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́ àti ọ̀tá èmi Zubairu Muhammad Taofik àti gbogbo ẹni tó bá dúró ti ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹni tó bá lóun bá ń bè mí Zubairu Muhammad Taofik, tó bá lóun bá ń bá mi yòdì àbí ń bá mi jà, irọ́ ló pa o, ìlú ló ń bá jà. Torí láti ilẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí nǹkan kan tó pa èmi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nínú yín pọ̀. Kódà omi a ò ríra rí. Gbogbo mo ṣe ń wo Ògbómọ̀ṣọ́ tó mọ̀ ń jáde tó, a ò ríra rí. Ọ̀rọ̀ Yunusa ló mú wa ríra wa. So tó bá wá dé, tó yẹ pé èmi tó ti mọ̀ láti ọdún gbọ̀nà san, tó wá dígbà tó wá ṣẹ̀ṣẹ̀ wá dé, ló tó wá ṣẹ̀ṣẹ̀ wá rí wípé mo wá fẹ́ déèyàn burúkú lójú ẹ̀, tèmi ò rí ọ léèyàn bú, torí mi ò tiẹ̀ ti ń rí aburú lára èèyàn. Ìwà téèyàn bá ṣe tí ó bá dáa ni màá sọ. You as a human, Ọlọ́run bá ló dá ẹ, so I cannot challenge the doing of Almighty Allah. So kó wá dé pé ìwọ tó rí obìnrin inú ilé rẹ control, tó yẹ pé àwọn ọmọ rẹ gan ò rí wọn mú kalẹ̀, tó wá wá dé tó wá wo èmi tó yẹ pé mo ti fi gbogbo ara ni mo ti fi hun funfun, tó yẹ máa bẹ́ ni mo ti fi hun funfun, ó wá dé tọ́jọ́ orí rẹ̀ òtún ẹ̀ tó tì tó tèmi tó tì rí tójú mi rí, ó wá lọ fẹ́ kó mi sápò pé ntí mo bá ntọ́ bá fẹ́ kí n ṣe, ntí wọ́n bá fẹ́ kí n ṣe ní kí n máa ṣe, n gbọ́dọ̀ ṣe nǹkan mi àfi nǹkan tó ń bá ń fẹ́. Ó tán rẹ̀ lórí ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ó tán rẹ̀. Tó tí kì bá sọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, wàhálà ẹlòmíì ń bẹ tó yẹ pé wàhálà kíkì ò lè pa ẹ̀mí pẹ̀lú rẹ̀ pọ̀. Ìṣesí ẹlòmíì gan tẹ́ bá ti lè rí, wàhálà yẹn ò lè gbàdúrà pé kán rí yàn mọ́. Àmọ́ torí dáadáa táwọn wá fún ìlú bàbá wa, àfi kéèyàn ṣe kíni, kéèyàn rẹra rẹ̀ sílẹ̀ nínú gbogbo nǹkan tí ń bá ń ṣe. So ó wá dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò ní ẹ̀kọ́, tàbí ló jẹ́ pé ebi ń pa, ebi ń nà. So iyekíye tẹ́ bá ti fún wọn, wọ́n ṣetán láti fẹ́ ta ẹ̀tọ́ wọn dànù. So tán bá dẹ̀ ń ta ẹ̀tọ́ wọn, wọn ò lè ta ẹ̀tọ́ wọn dànù. Wọn ò ṣetán láti fẹ́ ta ẹ̀tọ́ títí wọn gangan dànù. Àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ Inú wọn fẹ́ máa tà ẹ̀ láti pé kán máa bá sórí ẹyin ẹlẹ́yin gẹ́gẹ́ bí ọ̀gá tí mú kọ́lọ̀ aṣọ èèyàn kálẹ̀ káàkiri. Kánnakánná ni wọ́n nínú ẹyẹ. Ọlọ́run Ọba yóò ṣèdájọ́ láàrin yẹn. Ọlọ́run wọlá alámtàrà kẹfà, gbogbo àwọn tó bá nírú wà báyẹn nínú láti fi fa ìfàsẹ́yìn fúlù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run Ọba yóò máa bá wa fa àwọn náà sẹ́yìn, yóò bá wa yí wọn padà. Tí wọ́n bá ní yí padà, ẹ̀yìn ìlú ni wọ́n lọ kú sí, wọn ò ní kú sáàrin àwọn èèyàn pẹ̀lú ògo Ọlọ́run. Èpè kọ́, torí pé ibi tẹ́ bọ́ọ̀rù Ògbómọ̀ṣọ́ dé, ó kù ní kìrìmí. Ẹni tí ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ìlú tẹ́lẹ̀tẹ́lẹ̀, lẹ́nujọ́ 2 yìí ó ti ń ṣí iye rẹ̀, ó ti ń ṣí ọpọlọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń tẹ̀lé Yunusa làwọn gan fúnra ránṣẹ́ wọn rí i pé ha, ojú tì ní ọgbà wọn láti pé káwọn jáde kan sùn báyìí ni yóò ní wọn di nǹkan tó yẹ kó wọn fi bú àwọn pé níbo lẹ wà lánàá, níbo lẹ wà níjẹta. Gẹ́gẹ́ bí àwọn ẹlòmíín ti ṣe ń wí wípé àwọn tó ti kú ń bẹ lánàá tán bá bára lónìí, ẹ jẹ́ ká kóra pọ̀, ká sọ pé ìkan náà ni wá, ká mọ̀ fi celebrate bí ìgbà tí wọ́n bá ṣe signing on fee, tí wọ́n gba ẹlòmíì pé kó wá mọ̀ gbá bọ́ọ̀lù fóun, wípé ẹ ti ní player tuntun. A ò ní ṣèyún àti níbi tá à ń bá bọ̀ àti níbi tá à ń lọ, torí Ọlọ́run àtijọ́ tí wọ́n bù wá mọ́lẹ̀ là ń fi ń ṣe, àti torí ìlú bàbá wa, kọ́lọ́ba kọ́ mọ́ ba ìlú náà jẹ́ mọ́ wa lórí. Kò bàjẹ́ lórí àwọn tó ti kọjá, àwọn tó sì wà ń bẹ ní ìsìnkú ní ìbàjẹ́ mọ́ wọn lórí. Ẹ ti wo fídíò kan sẹ́yìn kó tó di pé mo gbé tìtẹ̀mí wọlé. Àwọn tẹ́ rí yẹn, àwọn ẹni Ọlọ́run ni. Nínú ìbànújẹ́ ọkàn náà ti fi ń sọ ohun tí wọ́n sọ yun. Kí ni nǹkan tí wọ́n sì ń wí ní àsìkò ìgbà náà tá a fẹ́ fọwọ́ lé, tá a fẹ́ fi jẹ́? Torí mo fẹ́ kí fídíò mi kó tó máa jẹ́ ìránnilétí fún Fasco Bless àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú irú wọn tí wọn mọ̀ tó mọ bọ́rọ̀ ṣe ń lọ. Gbogbo eré làwọn irú àwọn bàbá yìí ni wọ́n sá láti máa mú ìtumọ̀ àti ìdí tí Yunusa ò fi lè jẹ́ ìmáàmù fún ìlú Ògbómọ̀ṣọ́, àti pé nígbà tí wọ́n fi ṣe, ó ní ìtumọ̀, ó ní kọ́ńkọ́ kan ní inú tí wọ́n fi ṣe. Ìgbà tí wọ́n sì wọ́n padà wá fura pé nǹkan tó ṣẹlẹ̀ nìyí, kí ni nǹkan tí fi ṣe ni láti pé káwọn èèyàn kan jáde kan sọ pé àwọn mọ̀ ti ṣàṣìṣe ní táwọn ṣe yìí kò dára. Kàràn tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa kó sílé olóògùn, sáré oògùn kálẹ̀ káàkiri láti fi máa dí ẹnu àwọn èèyàn kan mọ́ sọ̀rọ̀, dá ìjà sílẹ̀, dá fìràkù sílẹ̀. Nígbà táwọn ilé àtàwọn ilé tí wọ́n bá ń jà, wọn ò ní rójútu ara wọn. Yunusa fi mọ́ ṣe lọ ń bẹ nínú eré tí wọ́n sá níbi tí àwọn gọ̀dé. Nígbà tí àwọn ṣe tán táwọn ń ṣe iṣẹ́ kiri, gẹ́gẹ́ bí mo ti ṣe wí, níbi tí àwọn gọ̀dé, gbogbo ìgbà tí àwọn fi ń sáré wípé kó sá mọ́ ṣe lọ ni, pé kò sẹ́nì kankan tí yóò mú sí i, tí wọ́n wá ń sáré oògùn kálẹ̀ káàkiri, tó ń sáré àṣàsí. Wọ́n ṣe àṣàsí yẹn tó tọ́, but àwọn tó súnmọ́ wọn náà, kíní ẹ̀ náà rọ́ọ̀lù wọn. Tí wọn bá ní fura ni wọn lè mọ́ lù ú fura, but ó ti tó àsìkò ní ìsìn láti kékeré kálukú kó ṣí ọpọlọ rẹ̀, kó lè mọ̀ wípé bí wọ́n bá tẹ̀ ní nǹkan bá mi ní ìsìn, kí ló mú tó fi ń bá mi? Gbogbo àwọn tó ń dákẹ́ ní ìsìn, tó ń ṣe pé lọ́ba níkà dákẹ́ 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 dákẹ́, ọfà ti bá wọn náà. Àwọn náà ti máa dúró nǹkan tí wọ́n ti lose. Kí ló sì mú tọ́fà yẹn fi bá wọn? Nígbà tó fi wà lọ́hùn, ọfà ọba wọn. Nígbà wọn fi padà tó fi láwọn ti wá bá tó bá ti ń wọlé báyìí, wọn náà wọ́n sì bẹ̀rẹ̀ sí máa nípìn nínú ọfà tí wọ́n ti ṣe kalẹ̀. Àwọn gan fúnra ara wọn ò tí ì tú ọfà yẹn kalẹ̀ kán tó mọ sáré bọ̀ wá, tó fi sọ pé àwọn náà ti di ara wa. Dídé tí wọ́n dé, wọ́n bẹ̀rẹ̀ sí máa gbé agbára wọ̀ pé wọ́n fẹ́ control everybody, léyìí tí kò ṣeé ṣe, tí kò sì lè ṣeé ṣe láéláé, torí àwọn kan lẹ bá ebó lóṣèlú lọ́pọ̀lọpọ̀ nínú yín. Ẹlòmíì ṣe mọ jáde pé mo fẹ́ ṣe nǹkan báyìí nínú tẹ́wọ̀n pé rárá, kò tí tásìkò, àwọn kan náà ti ṣe wàhálà rẹ̀. O lè dé kọ́ wá torí bọ̀ kọ́ fẹ́ mọ ṣe báyìí. Kí ni nǹkan tó fà tó yẹ pé nǹkan tẹ́yìn ò bá jẹ́ gbà lẹ́mọ fẹ́ mọ lọ́mọ làkejì? Kí ló fà á tó yẹ pé nǹkan tẹ́yìn bá jẹ́ gbà lẹ́fi lọ́mọ làkejì? Ẹ ṣe dúró kórúkọ ìdílé tí yẹn bàjẹ́, tẹ́yìn fi ń sáré pé kí ìdílé onídìílé kan mọ̀ràn tí wọ́n mọ́, kí wọ́n gbàgbé wọn. Ẹ sì sáré pé mo bá kan pàdé nu wọn tí mo sọ, ah, àṣẹ̀ṣẹ̀ túbá pa àṣẹ tá a ṣe mọ́ ẹ tẹ́ bá rí àpótí oògùn tí mo ti lọ rí sọnù, àwọn Ghana must go oògùn tí mo lọ rí dànù, ó lé mẹ́rin, ó lé márùn.
Ṣé ó jẹ́ nǹkan tí èèyàn máa fi wú ni? Ó jẹ́ nǹkan tí èèyàn máa fi wú. Àti jọ́nà ló ń tọ́ wọn ò ti torí abẹ́rẹ́ lọ́dọ̀ mi. Lórí ìrìn yìí, mo ti pàdé àwọn tó yẹ pé àtijọ́ jókòó, mo fi Ọlọ́run bá búra fún yín, tó yẹ pé àjọsọ tẹ́yìn sọ pé wàhálà ìtọ́mọkùnrin yóò bá tiẹ̀ kú kó kú. Mo ní ẹ padà, ẹ mọ́ sọ yún mọ́, ẹ mọ́ ṣeré pé tí wọ́n bá kú kó kú. Eré ń tẹ́sà ni pé àṣìṣe tó bá wà, nǹkan tó bá jọ pa wọ́n pọ̀ pẹ̀lú àwọn tó wà lẹ́yìn rẹ̀, kọ́ lọ́ọ́ bá kókó sí wọn láàrin, kó là wọ́n, kí àwọn tí wọ́n korí wọn bọnú, kẹ́ ẹ lọ rẹ̀ ṣe àdúrà kọ́ lọ́n kó sí ojú inú wọn láti pé kí wọ́n padà lẹ́yìn ara wọn. Nígbà tí ọmọ téèyàn bí tí ò jù bẹ́ẹ̀ dé èèyàn lọ, tí wọ́n máa sọ pé òun gbé báàgì fún ẹni tí ń ṣe jíjẹ múmu, ètò ibi tí ń gbé àti mọ́tò tí wọ́n ń gbé fúnru rẹ̀, pé kọ́mọ bóun gbé báàgì tí wọ́n á yan pé ìmọ̀ọ́mù lòun. Àtìgbà náà ló ti yẹ káwọn èèyàn kan máa fura, most especially àwọn àfáà ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n jẹ, tí wọ́n mu pẹ̀lú Alhaji Monsuru. Àtìgbà náà ló ti yẹ kán ti bẹ̀rẹ̀ sí máa fura bọ̀. Síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sì ń dúró ń dúró pé wọ́n tó ń tan Alhaji Monsuru pé mọ̀ wọ́ọ̀rì ẹ̀ lọ́ máa pariwo ẹ̀ lágbájá lọ́ba níkàwó tẹ́bí bá pa ní ìsìn yóò kó padà wá, yóò sẹ́rí padà. Gbà tí ó bá sí nǹkan kan mọ́, ń bá ba ilé ìjẹ́ tán, bá ba ilé ìjẹ́ tán, bá ba ilé ìjẹ́, tí ó bá sí nǹkan kan mọ́ lára rẹ̀. Èmi Alhaji Monsuru ayélérù kọ́ lọ́ọ́ fọ̀rùn kẹ Toske, lọ́ọ̀yà Alhaji Monsuru àti lọ́ọ̀yà ti tèmi, a wà nínú ilé Alhaji Monsuru. Alhaji Monsuru sì ń sọ fún mi pé lọ́ba níkà ó tí mọ àwọn tí wọ́n pẹ̀lú wọn jọ rìn ni. Ó dìgbà tó bá yá, ọmọ mọ̀ pé torí Ọlọ́run kan fi tẹ̀lé nǹkan tó ń ṣe yìí. Kálukú ló bẹ̀rẹ̀ sí máa rí ojú wọn, olóṣèlú lọ́pọ̀ nínú wọn. Lójú àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, Alhaji Monsuru níjọ́ náà sọ pé everybody tó wà lórí ìjókòó kó pa fóònù ẹ̀ nígbà tá a fẹ́ ṣe meeting yẹn, nígbà tá a fi pè mí lẹ́jọ́ ₦1 billion. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí o, ẹnìkan ló ti jáde láyé nínú wa o, àwọn yòókù ń bẹ láyé o. Lọ́ọ̀yà Alhaji Monsuru ń bẹ láyé, lọ́ọ̀yà tèmi náà sì ń bẹ láyé. Toske ń bẹ ní gbòòrò Ògbómọ̀ṣọ́ yẹn, lọ rí bílíìrì. Alhaji sọ fún ní pé, "Toske, pa fóònù rẹ, àní fẹ́ anybody kú sí, ah, we don't want to see anybody receive call or do anything here." Níjọ́ náà tá a fi sọ ọ̀rọ̀, àtìgbà náà lèmi yìí ti mọ̀ pé Alhaji Monsuru ní soft mind. Àwọn tó kàn jẹ́ àgbàlagbà táwọn tó jẹ́ àáfàá ní Ògbómọ̀ṣọ́ ni wọn ò ṣe dáadáa fórí ara wọn láti bẹ̀rẹ̀ ní ọba tí èèyàn kíní, èèyàn kejì, èèyàn kẹta tó ọba lọ rí mobilize láti pé kán ẹ sọ̀rọ̀ sí létí náà. Ọmọ yìí ò lè di kọ́ wá ba àárín àwa pẹ̀lú rẹ̀ jẹ́. Àtijọ́ wà tipẹ́tipẹ́, mọ́jọ́ kọ́ mọ ìṣẹ́jú ìṣẹ́jú mélòó lẹ́jọ́ ríra ní ìsìn ló pẹ́ fẹ́ bá àárín wa jẹ́. Everybody is just trying to show his might. Gbogbo kálukú wọn ń sáré ibi tó ń bá lágbára sí. Ológun sáré ogun, alágbára ń sáré agbára. Àwọn náà tẹ́sí sáré agbára nínú ìjọba, wọ́n ń sáré ìjọba, wọ́n ń sáré ọlọ́pàá, wọ́n ń sáré gbogbo ẹ̀. Wọ́n ń gbére tí wọ́n lè sá ni wọ́n ń sá lórí pé Yunusa gbọ́dọ̀ kú, lórí pé orúkọ àwọn gbọ́dọ̀ bàjẹ́, lórí pé ojú ò gbọ́dọ̀ ti àwọn. Àwa náà sì ń sáré wípé a fẹ́ gbàlúlẹ̀. Níbi tá à ti ń sáré a fẹ́ gbàlúlẹ̀, làwọn tá à ń jọ ń sáré pa a fẹ́ gbàlúlẹ̀ ọ̀nà, làwọn náà tó wá ẹsẹ̀ wá ń sáré pé ẹni tí ń pariwo àwọn fẹ́ rẹ́yìn rẹ̀, pé èmi tí mò ń pariwo yìí o, àwọn fẹ́ rẹ́yìn rẹ̀. Alhaji Monsuru make mention kíní kan pé níbi tí ìlú yìí bàjẹ́ dé, àwọn rántí pé àwọn wà ní Kaaba táwọn ń tawaf lọ́wọ́, àbí wọ́n ti parí tawaf ní nìkan wá pè wọ́n láti Nàìjíríà. Ló pè wọ́n báyìí lọ sọ pé àwọn tó ti rí ọ̀dọ̀ ìyá àgbàlagbà kan o, àwọn ìyá àgbàlagbà, àwọn ìyá ayé kan tí wọ́n ṣiṣẹ́, tá a lẹ́mọ̀ tí wọ́n ṣiṣẹ́ lé lórí náà, tá a lẹ́mọ̀ tó fẹ́ ṣerú iṣẹ́ báyìí lé lórí, pé àwọn ti rí àwọn ìyá àgbàlagbà kan o tí wọ́n ṣiṣẹ́. So wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn rò pé àwọn wo wẹ́ time táwọn wáyé pé eléyìí fẹ́ solve problem school àwọn ọmọ rẹ̀ ni. You can just imagine that. Má ṣe wí fún wa níbi tá a gbé tí jókòó nìyẹn. And he gave out the money. The next thing tó jáde lẹ́nu Alhaji Monsuru gbà wọ́n sọ yìí tán ni pé, sẹ́rí lọ́ba níkà, mi ò ní purọ́ tàn yín jẹ, àwọn tí wọ́n gbé Yunusa wá bá mi, tí wọ́n sọ pé ọmọ ni, tí wọ́n kì í ní mẹ́sàn-án mẹ́sàn-án mẹ́wàá síwájú mi wípé ọmọ ni, ẹ pé kí wọ́n padà wá. Tí wọ́n bá padà wá lójú gbogbo ayé, kan sọ fún gbogbo ayé pé àwa la gbọ́mọ yìí wá o, la pọ́mọ yìí ọmọ ni o, àwa náà la dé la sọ pọ́mọ yìí sọ ọmọ mọ́ o. Bí tí wọ́n bá ti lè ṣe bẹ́ẹ̀, then ó kù sọ́wọ́ wọn. But láì ṣe bẹ́ẹ̀, àwọn oní nǹkan táwọn lè sọ. I voice this thing out. Ẹ̀yin èèyàn tẹ́ bá lè lọ ẹgbẹ́ ṣẹ́ṣe bá ṣe fẹ́ mọ̀ sọ̀rọ̀ pé àwọn tó bá lè sọ̀rọ̀, àwọn tá à ń jọ ń jókòó papọ̀ gan bẹ́ẹ̀ nú àwọn tó yẹ pé wọ́n facilitate bó ṣe lọ, àwọn tó máa jẹ́ pé tó bá ti dé meeting tó lead iwájú, tó máa sọ pé àwọn ní nǹkan, Wọ́n ń bẹ nínú àwọn tó yẹ pé àwọn ni gbìngbìnìjì pé stamp àkọ́kọ́ gbé gbé tí Yunusa bá fi dé, stamp àkọ́kọ́ gbé lọ́dọ̀ wọn ni wọ́n ti gbà àti agbára àti gbà lọ́rẹ̀ẹ́ ṣe ìwọ ni ìmáàmù àti gbogbo rẹ̀ pátápátá tí wọ́n ṣe tí ẹ mọ́ kárìn lọ́tún kárìn lọ́sì ní ààfin, àwọn ni wọ́n ṣe. Ṣùgbọ́n kò tọ́jọ́ kò tó sùn, in less than one month ló ti bú wọn, ló ti kàn wọ́n lábùkù. Wọ́n á manage àbùkù yẹn, wọ́n manage àbùkù yẹn, wọ́n manage àbùkù yẹn, wọ́n manage, manage, manage. Ṣùgbọ́n gbàtọ́ àwa náà ti sọ fọ́lọ́run pé tó bá ti ń gbé microphone bá, yóò mọ̀ sí sọ ni, yóò mọ̀ fẹnu kọ́ látara gbogbo àwọn tó ṣoore fún ni. But ntọ́fà tí tààrin òun pẹ̀lú Alhaji Mọ̀súrù òfin tí ì rí báyìí ni pé èyí tóun ṣe fàlàjì Mọ̀súrù pọ̀ ju nǹkan míì lọ, so kò jẹ́ kó lè fẹ́ sáré pé kí lòun fẹ́ ṣe láti pé kóun rọ́ọ̀lù wọn. Ọjọ́ kan ń bẹ tí kíní ẹ ti fẹ́ já náà, tí ń sọ̀rọ̀ pé kódà Alájì tó yẹ pé Alájì ibi tán bọ́rọ̀ dé yìí nísìn, kódà tó yẹ pé Alájì ló máa sọ pé òun bá padà lẹ́yìn òun gan, òun ò lè kó. That was ìjọ tàlájì fi sọ pé màá gbé lọ́ba níkà Zubairu Muhammed Taofik, màá gbé, màá gbá ní mọ̀ṣán, màá sì gbé ẹ̀wẹ́ Wàsíù ẹ̀wẹ́ ẹnìkan kọ́ mọ́ bẹ̀ mí. Ìjọ yẹn, ẹni tó bá ní fídíò ọjọ́ náà tó lọ rèé wò, ẹgbọ́n nǹkan tí ń sọ níjọ́ náà pé kódà Aláàjì iṣẹ́ yẹn ti ń wọlé sí lára ńgbà náà, iṣẹ́ yẹn ti ń wọlé sí lára nígbà náà. Ìbẹ́ lọ́hùn ní dáàrin wa pẹ̀lú Ọlọ́hun sì lágbára nígbà náà tá a dúró láàrin àsìkò yẹn péréje tó di pé wọ́n gbé mi ńlá wọn tá à ń wí yìí ṣẹ̀ṣẹ̀ wá ríbi rárí wọ àárín wa gidi gan náà wá ṣèṣe Godfather. Àtìgbà náà tó jọ wọ́n ti gbé mi, àtijọ́ náà báyìí inú wọn ti sáré láti gba wájú gbẹ̀yìn. Ìjọ náà láti bẹ̀rẹ̀ sí máa ní problems tá à ní tá ààrẹ tó ń fẹ́ jáde sòótọ́ ọ̀rọ̀ mọ́, torí at that time people are talking, àwọn èèyàn ń sọ̀rọ̀, ọkàn lé gbogbo ara ṣe lórí pé tí ń ṣẹlẹ̀ yìí tó ṣe. But ká tó wí ká tó fọ̀, bọ́n ti ṣe gbé mi, the same people ló sọ pé ẹ lọ rèé ṣe kinní báyìí. Àwọn náà wọ́n ó dé tó pé nǹkan tá a la fẹ́ ṣe yìí ti fail, ẹ ò dé ní result, bó o lẹ ṣe bẹ̀rẹ̀ rẹ̀, bó o ló ṣe fail. Wọ́n lè ṣe meeting 25, 10 rẹ̀ ọ̀kan tó succeed nínú rẹ̀, and they will still be looking for ways of blaming and blaming and blaming. Wọn ò ní sọ pé àwọn ṣìṣe, wọn ò sì ní sọ pé àwọn làwọn dá nǹkan tó wà lẹ́ẹ̀lẹ̀. Àbí ẹni tó lápò tí oògùn tó lóun ti pín pín àpótí kíní Ghana must go mẹ́rin ló lọ dànù, àjẹ́ ara ńkọ́? Èyí tó ti sọ ńkọ́? Èyí tó ti ṣe ńkọ́? Nítòótọ́, ẹ jẹ́ ká sọ pé ẹ jẹ́ ká dúró tọ́lọ́run, Ọlọ́run mú o lè ní o. Òtútù ọkọ̀ kọjá lásán láàmú o. Fact tí mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí mọ̀ nìyẹn. Gbígbàgbọ́ rẹ bá dúró kọjá bó ti ṣe yẹ, ṣọ́ra fẹ́ níbi, ṣọ́ra fẹ́ níbi, torí pé òun ọ̀kan kan Ọlọ́run ọba tẹ́ ẹ sì rí yìí, àdúrà méjèèjì ní mọ́ gbàlẹ̀ kan náà. Ọlọ́run mọ́sà ẹ̀ jẹ́ kí n rí lágbájá mú, Ọlọ́run ní bẹ́ẹ̀ nítumọ̀ kí ló sì fẹ́ mú, yóò gbàdúrà rẹ̀. Ọlọ́run mọ́sà ẹ̀ jẹ́ kí lágbájá ó ṣe dáadáa, Ọlọ́run ní bí ọ́ nítumọ̀ tó fẹ́ kó ṣe dáadáa, Ọlọ́run ṣe fún un. Nígbà tẹni tó ṣe bí fún níjọ́ tọ́lọ́run bá ní ó bá fẹ́ bọ́, yóò mọ̀ sọ pé ìwọ Ọlọ́run, ìmọ̀ mo ṣe mo fi débi àwọn tó ṣòkùnfà mo ṣe débi, ìwọ Ọlọ́run mọ́sà ẹ̀ dá padà fún wọn. Àdúrà tiẹ̀ náà gbà, Ọlọ́run dá padà wá fún wọn, torí tó tọrọ nìyẹn fọmọlà kejì. Ẹni tó tọrọ dáadáa fọmọlà kejì, ibi tó gbé ti ń dunnú, ibi tó gbé ti ń dún, tó gbé ti ń mọ́rí ẹ̀yìn àfà, ẹ dákun, ṣe rówó yìí, ìmẹ́ tó ṣàánú mi débi o, ìyìn tí ẹ̀ mọ́ bí mo ti kó ṣe kò ń gẹ́ oore tí mo fi débi. Àrídùnnú ẹni tó ṣe tèmi náà fi ń rí dáadáa ṣe yìí, àrọ́mọdọ́mọ rẹ̀ mọ́jọ́ múṣì, mọ́jọ́ mọ́yà mọ́. Ọlọ́run ọbọ̀ sọ pé àmín, yóò kó àdúrà yẹn, yóò lọ fi sanwó fún ẹ̀san. Kò sádùúrà tí Ọlọ́run ọbọ̀ yìí kì í gbà. Wọ́n ní ró ọ̀kan ṣoṣo náà ni ó gbà. Why on earth? A ní mò ń ronú wò ni pé báwo lẹ̀dá fi ṣe jí tí fi ronú pé kíní yóò kí ń ṣe kíní òun fẹ́ gbà. Á jẹ́ kọ́kọ́ wò pọ̀rọ̀ Yunusa ni tí wọ́n tún wá ń lò fẹ́mi gan fúnra ara mi personally, èmi gan fúnra ara mi, wọ́n tún wá ń lò fúnra mi, wọ́n tún wá ń lò gbójú. La hawla wala quwwata illa billahi aliyul azim. Lórí pé dákẹ́ mọ́ sọ̀rọ̀ Yunusa mọ́, ọ̀dà platform tó dálẹ̀ gáàyọ̀ ẹkú ń bẹ̀, wọ́n yọ mí ládùmí bí ẹ̀mẹ́ta, mo ń bẹ̀bẹ̀ kiri ni.
Mo ń sọ fẹ́lẹ̀, sọ fẹ́lẹ̀, sọ fẹ́lẹ̀, sọ fẹ́lẹ̀. Mo wá dé tó ń fi mí ta yẹn lómi, ọmọ fi mí jẹ ọmọ pè mí lórí fóònù kàn pé wọ́n kò ń fi mí ta yín sọ̀rọ̀ tẹ́ ẹ rí bẹ́ẹ̀ sí, tẹ́ ẹ rí bẹ́ẹ̀ sí. Wọ́n rẹ́rìn nínú ilé mi. Something I initiated lórí bá ṣe capture Yunusa kúrò níbẹ̀ yẹn, lórí ibẹ̀ yẹn tá fi capture gbogbo wrongs ẹ̀ tó fi kúrò ńbẹ̀. Èmi tí mo tún wá initiate ẹ̀, tí mi ò sọ̀rọ̀ bá pẹ́pàpà, ẹ wá nítorí ẹjọ́ tí mò ń ròyún kí n má bàa rojọ́ mọ́, ẹ wá lọ employ services àwọn kan tí wọ́n bá ti sọ̀rọ̀, wọn ò ní wo issues tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Wọ́n rọ̀ lù mí ní bàbá lọ́ba níka ẹ ti lè bínú pọ̀ ju o, àgbàlagbà sì ṣe báwọn ẹnu tẹ́ fi ń ṣàdúrà kẹ́kẹ́ mọ́ fi ṣe pé wọ́n á mọ mú àwọn àdísì kankan mú kankan, wọ́n mọ rí rọ́ gbogbo ẹ̀, wọ́n mọ rọ́ọ̀lù mi lórí. Mo láwọn ọmọ nínú platform, àwọn ni wọ́n mọ̀ sọ pé, "Daddy, ẹ má fèsì o, wàláhì, ẹ má fèsì." Bí wọ́n ṣe tọ́ wọn nínú ilé bàbá títí wọn ni wọ́n ṣe ń ṣe yẹn. Tó tán bá tọ́ wọn rẹ, tó bá jẹ́ pé wọ́n bá tọ́ wọn rẹ, wọ́n ò ronú kan tó kọlù yín. Àmọ́ ẹ má fún wọn lésì. Wàláhì tàláhì sùnmọ́ bí láìlẹ̀ sí láìlẹ̀, àwọn ọmọ mi ń bẹ lórí platform. Má dákẹ́, mi ò ní sọ̀rọ̀. An opportunity came, mo grab ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà pẹ̀lú kábíyèsí, afẹ́kẹ́tẹ́ like, love, kámọ̀ye wa torí àwọn procedures tá a fẹ́ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ nínú àwọn tó ń jìjàgbara fún kábíyèsí. I have the voice note, mo keep ẹ̀ dọ́jọ́ tí mo fi play rẹ̀ fún gbogbo ayé tí wọ́n gbọ́. Ẹnì kankan gbọ́dọ̀ tẹ love and like o. Àwa yìí fúnra ara wa lásán fún ẹni tó bá fẹ́ tẹ, kódà á kó gbogbo akóńbí ni. Àwọn àgbáyà kan mọ́ ṣòfò tó fẹ́ ṣòfò tó gbé wọ́n ti jẹ Ògbómọ̀ṣọ́ jẹjẹjẹjẹjẹ lájẹrun níbi tìlú, wọ́n kó wọn jẹ níbi tọ̀rọ̀ títẹ̀sìn tó fi wọ́n sọ lórí níbi tẹ̀sìn, wọ́n kó jẹ tí wọ́n fi jẹ́ kárọ́nà rọ lórí ìrìn àjò yìí. Àwọn sọ pé ẹ wo kẹtọ́ ṣe ń tẹ́ṣe, ẹ jẹ́ ká ẹ wọ́n wá ṣe bí ìgbà tẹ́ ń jagun, ẹ jẹ́ ká evacuate gbogbo àwọn tó wà mẹ́, ẹ evacuate gbogbo wọn, evacuate gbogbo wọn bọ̀ wá síbí. Can just imagine. Mo ń sọ yìí nítorí ẹ̀yin tẹ̀sí lórí platform yẹn tẹ́ wà lọ́nà jíjìn, kẹ́ ẹ lè mọ problem tá ní l'Ógbómọ̀ṣọ́, kẹ́ ẹ lè mọ problem tá ní l'Ógbómọ̀ṣọ́. Wọ́n wá sọ kí ní ẹ̀dọ́ ṣèlú ọwọ́ adi dáńsẹ̀ wọn lọ rí pé ìwọ mọ̀ bọ̀ àti lọ rí jókòó ní ìsìn àti ṣe sitting allowance, ìwọ wàá gba ₦3,000, 3,000 tiwọn. Èmi ò lówó tí mo lè fún yàn. So wọ́n wá fi pé nǹkan kan tọ́kọ̀ kú táwọn kan fi lè entice àwọn èèyàn náà ni pé ebi nà lọ́pọ̀, ẹ máa bọ̀ wá máa gba sitting allowance. Lórí kíni? Kílẹ̀ ń gba sitting allowance sí? Wọ́n fẹ́ convert Justice Forum, wọ́n fẹ́ convert ẹ̀ to campaign team, that is campaign group. Téèyàn wá ṣeé ṣe. So the only thing tẹ́lẹ̀ ṣe ni pé ẹ frustrate lọ́ba níkà. Tẹ́ bá frustrate ẹ̀ sódà kò tẹ̀ ní sọ̀rọ̀ Yunusa mọ́. Severally with evidence, wọ́n pe àwọn ẹlòmíì nínú àwọn tó súnmọ́ mi, kí ni ìwọ́rí lára lọ́ba níkà tó fi ń tẹ̀lé náà? Wọ́n tún pe ẹlòmíì tó tún súnmọ́ mi dára pé ẹ lọ rèé bí lọ́ba níkà léèrè pé kí ni nǹkan tó fẹ́ gbà níbi ọ̀rọ̀ Yunusa tí ò fi tí ì jáwọ́ dìwò yìí. Meanwhile, these are the people that stand before everybody wípé àwọn ń jàjàǹgbara fún ìlú Ògbómọ̀ṣọ́. Mo fi Ọlọ́run ọba tí mò ń sìn, mo fi búra fún yín. Mo fi Ọlọ́run ọba tí mò ń sìn, mo fi búra fún yín. Mo fi Ọlọ́run ọba tí mò ń sìn, mo fi búra fún yín. So ìtẹ̀yìn ń wò lókèrè yẹn kọjá tí ń ṣẹlẹ̀ nínú ilé. Àwọn míì tí wọn ò húkọ́ rí lórí platform Justice Forum, nígbà wọn kóra wọn jáde him tán lọ ṣe tí wọ́n fẹ́ ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí máa advertise ara wọn. I don't go against it. Oríṣiríṣi platform ló ti wáyé lẹ́yìn Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Kí ló take mi láti pe platform, láti pe channel mi yìí ní Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum channel, OMJ TV, OMJF TV? Kí ló take mi kí n pé mo fi ṣe TV yẹn? Frustration platform ló gbé mi convert channel mi tí mo fẹ́ lò fún business mi. Màá sẹ̀rẹ̀ bí mo ti ń lò ní ìsìn náà, màá sẹ̀rẹ̀ tí mo lò mọ́ ní ìsìn fún business mi, láti convert ẹ̀ láti fi fight cause nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Òmíì tán bá wá ti rí, tí wọ́n bá ti sọ kó tó hit ìgboro, wọ́n àmọ́ ránra wọn. Àwọn ti pè wá látàfin o, wọ́n lọ́rọ̀ tó sọ yóò dá o, kódà látàfin wọ́n ti pè wá o. Ní ìsìn ní ìsìn, ẹ sọ fún lọ́ba ní káwọ́ wa mọ́ pa àwọn tó súnmọ́ mi.
Ẹ sọ fún pé kó yọ fídíò yẹn kúrò, kó yọ fídíò yẹn lórí irọ́, lórí irọ́. Àmọ́ láàrin àwọn èèyàn yẹn, dáadáa ní gbogbo wọn. Ọ̀rọ̀ tẹ́rí tí bàbá yìí tí wọ́n sọ sẹ́yìn yẹn, mo kàn fẹ́ mú illustration yìí máa fi end fídíò yìí níbí yìí. Ṣé rí ọ̀rọ̀ Yunusa? Ó dàbí fíìmù kan tí mo wò, motivational film kan tí mo wò ní òyìnbó. Mo post ẹ̀ sórí platform Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Òyìnbó ni. It's so unfortunate pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá ṣe pa bá ṣe lóyìnbó, òmíì ọ̀pọ̀lọpọ̀ ni kò ní wò. A ò mọ tí wọ́n ń rí tán fi ń sá fún òyìnbó sísọ lóun tí báwa náà kàwé, but èyí tá a bá ṣe ní Yorùbá, ó wà easy láti pé kẹ́yìn tè gbọ́. So ni mi ò fi lè gbé fídíò yẹn wá síbi láti pé káwò fídíò yẹn. Ọlọ́ṣà ògbójúlógún, ògbójúlógún, gbójúlágbára, gbójúlé gbogbo ẹ̀ tó ń jalè lójú méjèèjì. Ẹ mọ́ tẹ̀jẹ́ ká lọ títò oògùn àbí nǹkan kan, torí kìí ṣe ilẹ̀ Yorùbá. Tọkàn rẹ̀ ti di nínú kájalè, ó ti wọ ọmọ 60 ọdún tíntín tó sì wà nínú rẹ̀, nínú olè jíjà tó ti gbọngbọ́n nínú ẹ̀. Ó wá mú ọmọ ọdún 17 kan sára tí wọ́n máa jọ wọn mú lọ rèé lọ́mọ lórí mọ́ já olè ní gbogbo ibi tí wọ́n bá ń lọ. Ó wá dijọ́ kan, ó wá ní káwọn lọ. Ó kàn sọ fọmọ yẹn kó tẹ̀lé òun. Wọ́n sára pálá títí tí wọ́n lọ rèé wọ inú ilé olówó òlù tó lówó gidi gan. Ó wá sọ fọmọ yẹn, lọ já sí ìlú owó tó wà lọ́ọ̀kan yẹn. Ó já, wọ́n rí bówó ṣe pọ̀ níbẹ̀. Ó ní, "Very good, wọ́n ti fọwọ́ kàn. Lọ sínú fíríjì yẹn, lọ rí bá mi mú Coca-Cola tó bá tutù dáadáa, tó bá chill dáadáa, lọ mú mẹ́ta wá." Ọmọ yìí ní mẹ́ta kẹ̀, ó mú kalẹ̀. Ẹ jẹ́ ká kó ń tákò ká mọ̀ lọ wọ́n mọ̀ wọ́rì sórí tẹlifíṣàn yẹn, sórí pé pípa lọ́wọ́ àwọn ènìyàn lọ rèé tàn kó wá loud ẹ̀, kó gbé music sí, kó ga sókè. Ọmọ yìí bá ń gbọ̀n, but for the fact pé ọmọ yẹn ti ń tẹ̀lé tipẹ́, ó ní faith pẹ̀lú rẹ̀, kò jẹ́ kọ́kàn rẹ̀ ó mì. Ó dúró pẹ̀lú ọ̀gá rẹ̀, ó dúró pẹ̀lú ọ̀gá rẹ̀. Láriwo bá sọ, wọ́n máa ń gbọ́ music, àwọn èèyàn bá sáré dé. Ó ní kọ́mọ yẹn ó jókòó. Wọ́n ti kó owó yẹn sórí tébù, wọ́n ní ṣe gbogbo ẹ̀. Ó kó owó yẹn sórí tébù, òun mú, ọmọ tòun mú. Làwọn èèyàn bá sáré dé. Wíwọlé dé tí wọ́n wọlé dé, ah, ó lé ní, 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 ẹgbàá wá, ẹgbàá wá, olówó dé. Ah, ìwọ nínú ilé mi, ọmọ tí ń láyà o, ó tó wá jalè, tó wá kásẹ̀ lórí ẹ̀sìn, tó fi mí mu mineral nínú ilé mi. Ẹ bá ń pọ ọlọ́pàá. Ló bá pe àwọn ọlọ́pàá wá. Báwọn ọlọ́pàá ṣe sáré dé, wíìn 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 wíìn, àwọn aráàlú náà ti ń retí. Bá wọlé, báwọn ọlọ́pàá ti ṣe dé, "You are under arrest." Kẹ́ tó arrest ẹ̀ bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní kí ló dé? Ó ní sẹ́rọ́kùnrin ó daṣọ bojú ni láti máa fi hàn àwọn èèyàn nígboro pé èèyàn dáadáa kan lòun. Onítẹ́tẹ́ gidi ni tí mi ò tí ì bá méjì irú rẹ̀ pàdé. Àwọn èèyàn ti sọ fún mi pé ó mọ tẹ́tẹ́ ta gidi gan. Ẹni mo wá wá láti pé kémi rẹ̀ kájọ ta tẹ́tẹ́, àwa jọ ta tẹ́tẹ́ láàrin ara wa. Ṣé bẹ́ẹ̀ rí nǹkan múmu ẹlẹ́rìn dòdò tá à ń jọ mu títí ẹnu tẹ́nì kẹta tá à ń jọ mu nìyí, tí tèmi náà nìyí, òun là ń mu lọ́wọ́ tá à ń jọ ń ta tẹ́tẹ́ láàrin ara wa. But nígbà tá a wá ta kíní yìí, ta tá dáyé ibì kan tí mo wá jẹ gbogbo owó tí mo jẹ yẹn tẹ́ ẹ bá lórí tébù yìí, ẹ̀rù wá bà á pàdúró owó yìí ni mo fi jẹ mọ́ òun lára, ló wá fi pariwo olè. Ẹ̀yin ò gbọ́ music tí ń play ní ẹ̀rí gbogbo tẹlifíṣàn lọ́tàn sẹ́yìn olè lè wá jà kí ṣé mo mọ bọ́n ṣe ń tan tẹlifíṣàn nulẹ̀ ebó ló nìkan rẹ̀, báwo ló ṣe jẹ́? Àwọn ọlọ́pàá ní evidence tó mú àìgán náà ó kọ́ǹkì ní tòótọ́. Bó ló ṣe bàbá tó ní òun ọ̀tá tẹ́tẹ́ pẹ̀lú àkílódé káàdì ní owó ní mineral ní ibi káàdì tí ẹnu lójú ibi tó gbé ti jókòó. Ẹ̀yin tẹ́ kọ́kọ́ sáré wọlé sẹ́ ẹ bá mineral abẹ́ ẹ bá káàdì abẹ́ ẹ bá káàdì ẹ bá wọn láwọn bá kó tó sáré dé. Àwọn ọlọ́pàá bá nítò àti bá àti bí nígbà tó yẹ pé wá ta tẹ́tẹ́ nulẹ̀ ni wàá mọ jáde kọ́ ọmọ lọ. Ah, ẹ̀yin ọlọ́pàá, mi ò lè jáde kí n mọ lọ báyìí, má sì mọ jáde kí n mọ lọ báyìí. Mo ti wá ta tẹ́tẹ́, mo ti wí ní owó tòótọ́. Bó lẹ́ ṣe ṣe tí Owó mi ò fi tẹ̀lé mi tí ò fi ní sínú pé bóyá wọ́n ṣe tún dá mi dúngbà máa fẹ́ gbé nǹkan mi kọjá. Ọ̀yá, ẹ bá wá báàgì kókó sí i, ló bá kó owó sínú báàgì. Àwọn ọlọ́pàá tán ní ká wá mólè, wọ́n padà tún sin olè jáde, ó kó lọ. Wọ́n sì jọ lọ pẹ̀lú ọmọ yìí nù. Ẹ̀kọ́ tó wà níbẹ̀, gẹ́gẹ́ bí fídíò yẹn ti ṣe wí, ni pé ọgbọ́n àgbọ́njù a mọ̀ pa ni. Bí èèyàn bá sì ṣe bí kò mí nìpò ṣe tán, ọjọ́ ń bọ̀ lọ́lọ́wọ́n bá wí. Ète burúkú tẹni tó fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ tó ní lọ́wọ́ tó ò ní lọ́wọ́, ọjọ́ tó bá lò lọ́wọ́ rẹ, gbogbo ìlú ọkọ̀ tiẹ̀. Ìní nǹkan tá à ń fèsì lọ́wọ́lọ́wọ́ báyìí l'Ógbómọ̀ṣọ́. Eléte burúkú ìní Yunusa, ó ti lo àwọn tó fẹ́ lò. Wàláì, gbogbo àwọn tẹ́ wọ́n tẹ̀lé, wọ́n tẹ̀lé, kì í ṣe fẹ́nu wọn náà fi ń tẹ̀lé. Ìntọ́ yẹ káwọn aráàlú ó ṣe, àtọlọ́pàá o, àti mùsùlùmí ni o, àti Kìrìsìtẹ́nì ni o, àti oníṣẹ̀ṣe ni o, àti gbogbo nǹkan ká ìntọ́ yẹ ni pé kí á fi ohùn ṣe ọ̀kan, ká fi bá Ọlọ́run bá sọ̀rọ̀. Àmọ́ sáwọn tẹni kan sohùn ṣọ̀kan kan fi bá Ọlọ́run ọba sọ̀rọ̀ yìí, ṣé láàrin wọn pẹ̀lú Ọlọ́run wọn sọ mọ́? Ṣé wọ́n ṣe táwọn ò tó padà lọ rí gbà nǹkan lọ́dọ̀ Alhaji Monsuru? Ṣé wọn mọ sáré pé àwẹ̀ ń bọ̀, àgbà sàmúfìtà bá àgbà ní gbangba, àgbà ní kọ̀rọ̀? Ṣé wọn ò mọ kọlu àwọn tán sọ pé nǹkan ń ṣe yí ọ̀dà? Mélòó ni Yunusa nílùú ìlú Ògbómọ̀ṣọ́ láàrin ààrẹ mùsùlùmí, Báṣọ̀run, aṣojú, Alhaji Abdulazeez Waska, Engineer Bello, Ṣuara, gbogbo wọn báyẹn, Alhaji Monsuru, Alhaji orúkọ wọn ti jẹ́ AIG Babalọlá àti Ragare àti gbogbo wọn bá. Ẹ̀yin èèyàn tẹ́ wà lọ́nà jíjìn, gbogbo àwọn tí mò ń dákọ̀ yìí, they are well to do people in Ògbómọ̀ṣọ́ land and they are all Muslims. Ká tó wá pé paríparí rẹ̀, kì í ṣe pé nínú ti owó, nínú àwọn tẹ́ ti ṣèjọba tó ń bàjọba ṣe bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, nínú wọn ni bàbá Sàká Balógun wà. Ṣé àwọn náà lọ́jọ́ orí wọn, wọ́n lè sọ wípé àwọn ò mọ̀ pé Yunusa yìí sọmọ ilé Ayélára? Blọọkù ló wà láàrin ilé wọn pẹ̀lú ilé Ayélára. Lójú wọn, wọ́n wà mọ́sálásí níjọ́ tí wọ́n lu àwọn bàbá ilé Ayélára lálù lọ sí àtìmọ́lé. Kápẹ́gbá ìmọ̀ kan nìyẹn. Nígbà táwa padà wá mọ̀ nǹkan, a ti rí èèyàn méní, méjì, mẹ́ta, mẹ́rin àbí jù bẹ́ẹ̀ lọ tí wọ́n ti sọ fún bàbá yìí pé ọmọkùnrin yìí sọmọ nílẹ̀ Ayélára, àbí olóyè nínú ààfin tó ti mọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó wá ní okùn ọ̀rẹ́ lòun ọ̀fẹ́ kó já Ògbómọ̀ṣọ́ ọba dàrú. Olóyè ní nínú ààfin tí kábíyèsí gbé ọ̀rọ̀ ilé lọ́wọ́ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, eyín bàbá wa abẹ́sẹ̀ tó ẹgbẹ́jọ́ tí wọ́n sọ pé àtọ̀húnrìnwé ò kí ń jẹ nǹkan nílùú Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ ẹ̀yìn Yunusa fẹ́ lè mọ̀ lẹ̀ wọ́n lóko níbi tó gbé ti ń sọ̀rọ̀. Tí bàbá fi ọ̀rọ̀ lé wọn lọ́wọ́, àmánà lé wọn lọ́wọ́, tán fi travel padà lọ sí Amẹ́ríkà. Nígbà tí wọ́n fi ti Amẹ́ríkà dé, yánpọnyánrin ó ti fọ́jú pọ̀, tí ó jẹ́ pé wọ́n gbélé wọn lórí. Àbí èyí tán lọ rèé jókòó tó yẹ pé gbogbo wọn pátá mùsùlùmí ni wọ́n, 19 níwájú kábíyèsí, tí wọ́n ní wọ́n ti ṣèwé wípé ń tó ṣẹlẹ̀ ní pé ẹ jẹ́ kán mọ̀ yóò lọ rèé sinmi, kán lọ rí wádìí nǹkan tó wà nínú ilé wọn, pé níbi tá ti ń ṣe náà, ẹni táyì tuntun ti ń rí nínú àwọn ọmọ ọba tó sì ń tẹ́ẹ̀sì wọn wípé ẹ̀yin Yunusa, wọ́n ń ṣe mítìn lọ́wọ́ ní ìsìn ní ìsìn o, wọ́n sọ pé wọ́n fẹ́ wá ti mọ́sálásí o, ẹ̀yà ètè mọ́ bẹ́ẹ̀ sì lọ ìṣẹ́kẹ́ lọ rí gba injunction. Ìjọ Tuesday wọ́n sì sáré lọ rí gba injunction ìjọ Wednesday. Bẹ́ẹ̀ nìkan kò gbọ́dọ̀ fọ́ọ̀kàn bẹ́ẹ̀. Èyí náà tún kọ́ èyí tá à ń tún bá kiri pé ká pèèyàn lẹ́jọ́ ní ká pèèyàn lẹ́jọ́ lọ́hùn. Nígbà táwọn ilé Ayélára sọ̀rọ̀ ni wọ́n sọ̀rọ̀ ní tán fi kó lọ sọ́dọ̀ commissioner of police. Òun yá wò pé gbà tóun fẹ́ retire ti súnmọ́, kọ́mọ̀ fi tí wọ́n kó bóun inú ìtètè tárì mi náà pé kí wọ́n lọ sí kóòtù, kọ́mọ̀ mọ̀ fà kọ́mọ̀ lọ́rí kó bá retirement ti tòun. Wọ́n dé kóòtù, wọ́n débẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ká ọmọkùnrin yìí ò ṣe dá o, commissioner of police. Kò tí ń gbà tá ìwé ńgbà tó fi dijọ́ kejì, jọ́ kẹta, Wọ́n tún ní kán tó padà wá lọ́sẹ̀ tí ó tẹ̀lé. Yunusa sọ pé òun ti gbọ́, òun ti gbà, òun fẹ́ lọ rí yanjú rẹ̀. Àṣé wọ́n lọ rí prepare ara wọn láti lọ rí tún gba injunction láwọn ọlọ́pàá lórí ni pé àwọn ọlọ́pàá ò gbọ́dọ̀ dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́. Àwọn ọlọ́pàá wa ní àwọn ò ní dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́, ṣùgbọ́n àwọn náà tún ń gbẹ́jọ́ àwọn ará Ògbómọ̀ṣọ́ lọ tán fi arrest wa. Lẹ́yìn ìgbà tán ti lọ rí ṣèwé pé òun ò ní dá sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ mọ́ náà ti arrest mi lẹ́ẹ̀mẹ́ta. Kì í ṣẹlòmíì, kì í ṣe Christian ní í ṣe bẹ́ẹ̀, kì í ṣe oníṣẹ̀ṣe, mùsùlùmí ni. Ẹ wá lọ rí wọlé láì ní ìsìnkú àwọn eléwò náà tó wá ń bú kábíyèsí ọ̀hún. A ò lè jiyàn rẹ̀. Yes, àwọn ọmọ mùsùlùmí náà lápè wọ́n. Ẹ lọ rí wò wọ́n lórí Facebook, ẹ lọ wò wọ́n. Kílẹ̀ bí kábíyèsí nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Àwọn tó jẹ́ òbí wọn ti ta ìlú lọ́pọ̀, wọn ò tí ì yanjú rẹ̀, wọ́n wá ń kì í bọnú ara wọn kálẹ̀ káàkiri. The most simplest way tí Yunusa fi lọ ọ̀pọ̀ lọ́wọ́ gbogbo àwọn tẹ́tí mo dákọ̀ yìí kọjá bẹ́ẹ̀ ṣe gbàlérò. Tó bá jẹ́ pé agbára náà ni Ọlọ́run fún wọn ní agbára tẹ́ fi lè ṣe, gbogbo agbára tẹ́ fi lè ṣe láti pé kí Yunusa remain níbẹ̀ yẹn ni wọ́n ti ṣe tó fail. Ìyẹn ń kọ́, ṣé kò ti tó kẹ́ ẹ ti mọ̀ pé Ọlọ́run ò gba iṣẹ́ ọwọ́ yín tẹ̀ ń ṣe, torí pé ó fẹ́ dàbí ìrẹ́jẹ fún ìlú Ògbómọ̀ṣọ́? Kábíyèsí ò fẹ́ràn mùsùlùmí, kò fẹ́ràn mùsùlùmí, àbí? Ó mọ̀ tí lọ rè bá wọn sí mọ́sálásí jímọ̀ tójò ń pa, tí ò torí rẹ̀ pé òun ká. Ó mọ̀ tí lọ rè bá wọn sí ti bá pọ́n tọ́jọ́ lọ bí orísun mú tó lọ lábẹ́ tẹ́ǹtì yẹn. That program tó ní wọ́n bẹ̀rẹ̀ nígbà báyìí tí bàbá yẹn ti dé, bàbá yẹn dẹ̀ jókòó for more than 2 hours kí program tó bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ tún ẹ̀ǹdí ọ̀rẹ́ kúrò lójú agbo láti lọ sínú mọ́tò, tán AC sórí pé káwọn ọmọ fi ba program jẹ́, kí wọ́n sọ pé àwọn lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì wá rí gbogbo eléyìí, ò wá lè defend bàbá yìí. Ẹ̀wọ̀n jẹ́ kí wọ́n kọrin pé kábíyèsí ní dàlúrú lọ. Ọlọ́run tó wá ṣe àwọn ọmọ yẹn tó wá kó sí yín lọ́wọ́, ẹ tó wá gbọ́n lọ sọ́dọ̀ ọlọ́pàá, ẹ tó wá tú wọn lẹ̀. Ẹ wá láwọn ọmọ tí yín ni àtàn tọ́mọ wá ti wá bú kábíyèsí láàárọ̀, tó bá di dọwọ́ ọ̀rọ̀ lẹ́mọ̀ sọ pé ẹ jẹ́ ká lọ́mọ ṣe alhamdulilayi. Wọ́n bá ti bú kábíyèsí lọ́sàn-án, tó bá di dalẹ́ mọ́ pé lọ́mọ ṣe alhamdulilayi, kásá lọ́mọ dúpẹ́. Ẹ mọ́ sọ̀rọ̀, tó bá di lọ́la ní ìsìn wọn bọ̀ wá gbé ni irọ́ tẹ́ ti fi pa gbogbo ìlú, tẹ́ ti fi bàlújẹ́, tẹ́ fi irọ́ àtòṣèlú tẹ́ fi bàlújẹ́ fún wa. Ẹ̀yìn ìgbà náà ni kábíyèsí lọ rèé sí mọ́sálásí tó jò pa o. Lẹ́yìn tí ìtàn lọ rèé sí níbàkan, lẹ́yìn ìyẹn làwọn mùsùlùmí ń wá náà ń wá náà ń wá náà ń wá láti wá wádìí gbogbo kí ní ń ṣẹlẹ̀. Ẹ lọ rèé béèrè lọ́wọ́ Imran Eleha, kí làbájáde nǹkan tó wá ṣe ní láàfin? Ṣé kò lé sí ni? Àjàlá kó tó kú, kí ni nǹkan tó bá jáde ń bẹ̀? Àwọn bàbá Ìwó tán kóra wọn kiri, Itihad tí wọ́n kóra wọn wá, tán kóra wọn wá s'Ògbómọ̀ṣọ́, kí ni àbájáde rẹ̀? Wọ́n tún lọ rèé ṣe kangaroo meeting, tán lọ rèé jókòó, tán force Yunusa láti pé kán involve ẹ̀ sórí rọ́bítà lápapọ̀. Ọ̀rọ̀ tí wọ́n kàn, wọ́n gbé microphone fún kókó máa sọ̀rọ̀, kó tu Lárúbáwá, kó tu Yorùbá, nǹkan nǹkan tán wí níjọ́ náà. Wọ́n ṣe torí rẹ̀ lórí nǹkan tí ò ṣeé ṣe, ó tún fail. Supreme Council for Islamic Affairs, wọ́n tún gbẹ́jọ́ lọ tí ó kàn wọ́n, wọ́n tún lọ rèé bá wọn pé kán wá ṣe é. Ẹ̀yin lẹ ní Yorùbá fẹ́ dá dúró, ẹ̀yin lẹ ní Yorùbá fẹ́ dá dúró, ẹ̀sìn tó kọ́rọ̀ yẹn ní ọ̀lẹ́ Haúsá náà tó ń kó lọ, àwọn náà lè wá bá yín yanjú rẹ̀. Wọ́n tún dé, wọ́n tún wá bá sọ. Níbo ni wọ́n sọ sí? Àwọn rọ́bìtà náà tó dé, àwọn Etihad ti kọ́kọ́ ṣe títí wọn àlọ́jáde lọ́jáde, wọ́n lọ bá kábíyèsí, wọ́n tún fi jáde padà, wọ́n ṣe gbogbo ẹ̀. Torí Ọlọ́run, kílẹ̀ bá jáde? Rọ́bìtà náà wá tún wá dé, ọwọ́ gbalẹ̀ lọ gbìrìrì bí ìgbà tó yẹ pé in the next 10-15 days nǹkan yóò ti yanjú. Everybody in the whole world are looking upon rọ́bìtà nígbà náà wípé wọ́n ṣẹ̀ wá wípé ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ṣẹ̀ wá ṣèdájọ́ wọn pé n tí ẹ̀sìn wí nìyí. Kí láǹfààní wíwá wọn?
Ṣèbí lẹ́yìn rẹ̀ náà ti entertain àwọn tó wà involve lórí ọ̀rọ̀ lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́. Monsuru ti lọ confidently. Alhaji Monsuru, wọ́n ti lọ sí ibi tafsir ní Markaz tí ò wáyé rí, torí àti lọ rí defend ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹni tó gbé mọ́tò fún Yunusa tí ò wáyé rí, wọ́n ti lọ ibi tafsir níbẹ̀ láti lè fi wojú rere wọn. Bàbá wa Abdulfatai Buhari, àwọn náà wọ́n ti lọ sí Markaz ní àwẹ̀ kan náà léra wọn ni o. Àwọn lè ti máa lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but èyí táwa rí la wí o. Ìgbà tá a rí tá a mọ̀ lélẹ́yìí, kí làbájáde gbogbo àwọn ìrìn àjò yẹn? Àwọn bàbá wa Special Committee on Islamic Affairs, wọ́n kóra wọn ẹni tí wọn ò ṣe rí gírígìrì gírígìrì gírí, wọ́n kóra wọn lọ sọ́dọ̀ Ìmáàmù Ọ̀fà towótowó. Wọ́n fi lọ tán, fi lọ rí bá ṣe mòlídì tó jò pa wọn lọ. Kí làbájáde rẹ̀? Bàtí Ìmáàmù Ọ̀fà padà wá sÓgbómọ̀ṣọ́, ṣé kò yẹ̀yẹ́ wọn lórí ìjókòó nígbà tó fẹ́ fi hàn Ìmáàmù Ọ̀fà pé nǹkan tán ṣe níjọ́ náà kò dáa? Sáwọn àfọ Ògbómọ̀ṣọ́ náà kan gbà wọ́n lẹ̀ tán, gba wájú gbà yìí. Ìgbà tá a jáde, ta ni tán sọ ọ̀dà? Àwọn tán sọ pé àwọn ń jìjàngbara yìí náà ti kọ́kọ́ bù mọ́ ní wọn. Nígbà tó dijọ́ kejì, bàbá lọ́ba ní ká ẹ ti lè sọ̀rọ̀ jù, bàbá lọ́ba ní ká ẹ ṣe kíní kankan kan, Ìmáàmù Ọ̀fà kò kéré inú ayé, Ìmáàmù Ọ̀fà mọ̀ ṣe kíní kan. Tán ti sọ̀rọ̀ burúkú sí Ìmáàmù Ọ̀fà, wọ́n ṣẹ́rí padà. Ta lẹ̀ wá ń tàn? Ẹ bá fẹ́ sí radio station, lọ sí radio station. Ẹ lọ, ẹ má máa fẹ́ má máa lọ rí máa lé platform káàkiri mọ́. Talent ò sínú pé yẹn máa gbé pamọ́. Bí ẹ bá ní talent, bó kì bọ́nu wò yóò jáde síta. Ìyẹn sì fagídí fẹ́ pé ká yọ ọmọ òun kọ́mọ́ bá mọ́mọ́ ni. Bàbá mi ló sọ bẹ́ẹ̀, wọ́n ní ká yára mọ́ ni, ká má bàa mọ́ ni mọ́ ni, ká sì pẹ́ ká tó mọ́ ni, torí ká lè bá mọ́ ni pẹ́ ni. Ẹ má máa bà lórí ẹyin ẹlẹ́yin mọ́. Ẹgbẹ́ kọ́ ló ṣe ti yín fún yín. Ẹ má wá ṣubú ọmọlàkejì mọ́, torí pé ẹ fẹ́ tó má bá pàkándù ọmọlàkejì, ṣé tí yín fẹ́ tàn ni? Tán bá ní ká lọ wọlé ẹnìkan, ṣé wọ́n fi kúnlé títí yín ni? Ẹ wá get ara yín distracted. Ẹ wá bí léèrè pé ibo lẹ ti bẹ̀rẹ̀, ibo lẹ bá dé, kílẹ̀ rò bá lè ṣe. Kò sí result kankan lẹ́nu yín. Gbogbo àwọn tí mo dákọ̀, gbogbo nǹkan tẹ́ rí ní gbogbo àgbáyé, these are what we the Muslims have been fooling ourselves on. N táwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ fi ń tanra wa lẹ́rí yìí. Ọ̀rọ̀ tí ọba tọrọ yẹn, ẹ wọ́n fọ́ mọ́tò Yunusa, wọ́n fọ́ mọ́tò Yunusa, ó wá di talk of the town. Àwọn bloggers wá jáde hihihihihi, wọ́n fọ́ mọ́tò Yunusa là ń sọ̀rọ̀ ọba lórí. Wọ́n bá wa nínú ọ̀rọ̀ ni, àwa sì ń sọ̀rọ̀ èyí tá a bá lè sọ lórí ẹ̀. Ìyẹn wá látẹ́ńṣẹ̀ wa ti wà ń bẹ̀. Yunusa lọ bí mòlídì kọ́ lọ mòlídì. Èyí tó wà tó burú jù tó ṣe, kí ni nǹkan tẹ́ rí mú jáde pé eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà, tẹ́ ẹ dúró tì? The most simplest one ni pé àwọn tó wà involved, kí ló dé tán fi dákẹ́? Why are they quiet about it? Yunusa sọ pé we are sitting on a time bomb, gunpowder, at any time it can explode. A ní iye ká mọ̀ sọ. Ẹ̀yin gangan tá à ń wò yìí, gangan yìí gangan fúnra ara yín tá a rí tá a mọ̀ yìí, gunpowder ní ẹ explode lé lórí, explode lé lórí pé a mọ̀ báyìí, a mọ̀ báyìí, kẹ́ explode ẹ̀, kẹ́yìn ọmọ jẹ́ gunpowder, kẹ́ explode lé lórí. Tẹ́ bá explode lé lórí ní ìsìn, wọ́n fi mọ̀ wọ́n pé ìwọ náà ló béèrè fún gunpowder. Wọ́n ti wá release gunpowder yẹn, orí rẹ̀ ló explode lé lórí. Ẹ mọ́ fọkàn sí ètò lè bomb everybody. Ẹ̀yin ẹ mọ́ sọ ètò bomb anybody, òun sì lè ṣe tiẹ̀ kọ́ pé tó fi bomb everybody ni. Onípọ̀tí mọ́tò àbílọ́ kíá lòun, tí ó bá dàrú kó dàrú ni, kò kí ẹ̀ kò kúkú níyà l'Ógbómọ̀ṣọ́, kò sí ní bàbá, kò lẹ́bí, kò lára ń bẹ̀. So tí ó bá dàrú, kí ló mean? Kò mean anything. Tí ó bá dàrú kó dàrú ló ń bá kálẹ̀ káàkiri. So to me, Sincerely speaking, Ògbómọ̀ṣọ́ ni problem ara wọn. Yunusa ò tó nǹkan tó ń ṣe yẹn. Tí wọ́n bá kún èmi lọ́wọ́, láì yọ àdá, láì yọ ọkọ̀, láì yọ igi, láì gbébọn, at ease, Yunusa walk out of that place, wàláì, láì wọlé aláfa. But ẹ ò ṣetán láti fẹ́ humble lórí ìrìn àjò yìí, láti mọ àwọn tani àti talẹ lórí kó ogun ọ̀rọ̀ ká mọ́ nílé. Akọ̀ kan bá yín níbi irú nǹkan báyìí. Tó bá fẹ́ jẹ́ bí yẹ̀yẹ́ fún wọn, tó ń sọ pé wàláì, mo ti ju ọlọ́mọ yín la gbogbo yín, mo káwọ́ mi sókè, mi ò ṣe mọ́. Ẹ ò lè ṣe, ẹ ò sì kúrò lójú kan náà. A fẹ́ gbókùn bàbá níkàlẹ̀ fẹ́ fi gbókùn. You miss the road. Torí èmi bára mi níbi tí mo bára mi ni o. I didn't plan for it, I didn't plan for it. So ẹ lógo Ọlọ́run, Ọlọ́run gbogbo mọ̀ sọ jẹ́rìí gbogbo tó wà nílẹ̀. Kábíyèsí ní ọ̀rẹ́ yìí, gbogbo yín àtàwọn ọ̀tá àlù, àtàwọn ọ̀tá kábíyèsí, kábíyèsí ọ̀rẹ́ yìí yìí o. Wàláhì tàláhì sọ́mọ́ ibi láìlẹ̀ láì, mo fi Ọlọ́run bá búra fún yín, mo fi Ọlọ́run bá búra fún yín, mo fi Ọlọ́run bá tó bí tó dá mi, mo fi búra fún yín. Ẹ máa ṣàbòsí kéékèèké, kẹ́ mọ́ nípa ṣàbòsí kéékèèké. Wàláhì tàláhì sọ́mọ́ ibi láìlẹ̀ yóò kó yín pọ̀ pípẹ́ ò ní bọ́. Àfi tẹ́ bá jáde, tẹ́ bá ronú pé kábíyèsí tó bá yẹ kóun lọ́ bá bí yín ní bàbá, ṣe ilé gbà kán mọ́ hurú bàbá yẹn sí ọjọ́ ẹ̀ṣẹ̀ ilé gbà ó jẹ ebi àwọn ọmọ Àmọ̀tẹ́kùn ti bú àwọn bàbá yín, gbogbo yín ni ẹ ò ti bú ni tóye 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 tí gbogbo ẹ̀ sókò ti bú. Kí lẹ ṣe? Ẹnu ejò lẹ́ẹ̀kan ní ẹnu lẹ́ni bí ejò mìíràn wá ní èèyàn. Ẹ má fojú ẹni bí wo Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ o. Kí n tó conclude ẹ̀ pátápátá, bàbá Shehu Dawood, wọ́n ṣe anniversary, wọ́n sì ṣe molud. Bàbá kábíyèsí lọ o, sì humble ara wọn síbẹ̀ tàbí kúrò níbẹ̀. Èwo lẹ tó fẹ́ sọ káàkiri àgbáyé nìsín nípa wípé àwọn nọ́mbà ẹ̀sìn jẹ́, àwọn náà fẹ́ dá wàhálà lẹ̀ láàrin mùsùlùmí àti àwọn tó yẹ pé gbogbo ibi tán control kò ju pérése àdúgbò kan lọ tí wọ́n fi ń pè nílùú ní pín pẹ̀lú àwọn lọ́ba táwọn náà tó pọ̀n fẹ́ mọ bá kábíyèsí fi fagbá gbọ́ngbà. Ọlọ́run ó má ibi tó tó gbogbo yín sí. Ṣé kí n mọ̀ ṣe pé ọ̀dà kọ́lọ̀ ọba mi ṣe fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín sí ọ̀dọ̀ ọba. Àmín, àmín, àmín. Kọ́lọ̀ ọba mi kó bá mi ṣe gẹ́gẹ́ bí èrò ọkàn tèmi náà sí yín. Àmín, àmín, àmín. Ká ṣẹ́rí padà. Àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, pàtàkì jùlọ àwọn àfáà, gbé tírà jáde kẹtùn kè kẹtùn tú. Lọ́jọ́ tó sú mi, mo pè wọ́n láti north. Ẹ dákun, bó la ṣe mọ ṣe tọrọ ìmọ̀ bá rí báyìí? Wọ́n ní tí ìbí rẹ̀ bá rújú báyìí ní báyìí ní báyìí. Wọ́n ṣe wáàzí ẹ̀ láwùsá fún mi, àmọ́ kọ́ mọ́dà bẹ́ni pé ni mò ń tú. Mo gbé sórí platform wa, Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Ẹ̀yin tẹ́ bá já Haúsá ń bẹ, mọ́ gbọ́ o. Bàbá AB Yusuf láti Kaduna, ẹ bá wa tú ní Yorùbá kájọ gbọ́ nǹkan tá a wí. Kò tí ì le tó báyìí ńgbà náà o, àmọ́ jẹkújẹ tẹ́jẹ kọ́ bá ti le tó báyìí, àwọn tá a kó mọ́ra tán sọ pé àwọn fẹ́ jìjàǹgbara tán dé, tán wá nọ́ọ̀sì gbogbo wa fóṣèlú, tán wá nọ́ọ̀sì gbogbo wa fóṣèlú, tán wá nọ́ọ̀sì wa fóṣèlú, àwọn ló jẹ́ kó dìwò yìí. Ẹ bá sì ní kí n tú pẹrẹpẹrẹ, máa tú ẹ̀kún sóni tó bá lọ kìkín padà wá mọ́ tẹ́mi bá bọ̀ kò ní padà. Àmọ́ lórí ìrìn àjò tí Yunusa, no, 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 èmi Zubairu Muhammed Taofik, I will see to the end. Ẹn tó bá ní kí n mọ̀ rí parí rẹ̀ ní ò ní rí parí ẹ̀. I will see to the end of it. Ìyìn sì ní kúnjọ́ kejì tí wọ́n bá parí ẹ̀. Ẹ̀mí mi ó gùn, yóò gùn, yóò gùn, yóò gùn sí dáadáa, àjòrí dáadáa Ògbómọ̀ṣọ́ ṣe. Ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Kí gbogbo wa.